Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and so let's get right into today's video. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Tó bẹ́ẹ̀ láti ọpẹ́ ṣe mistake kò tọ́ sí wa lẹ́nu ṣótiyé bọ̀ ṣe rí àwọn kan wà, wọ́n ti ready àti fi òkú egbin gba owó. Wọ́n ti ready àti fi òkú. Ẹ ṣáà rí nǹkan tó ṣẹlẹ̀ sí Angel. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí Angel láàrin Yorùbá. Béèyàn bá kú, ọbẹ̀ ni wọ́n ní èṣù láàlú ẹ kíní kan ń ṣe kíní kan mi ìfẹ́ sọ́tán láàróyè ń sun ẹ̀jẹ̀. Èṣù ní kọ́kọ́ ló ń sun ẹ̀jẹ̀ báyìí. Àwọn kan wà lórí social media yìí, omira náà ń sun. Kéèyàn tó kú tán, wọ́n ti yọ̀bẹ tì. Kéèyàn tó kú tán, àwọn ṣẹ̀pẹ̀tẹ̀rì, kéèyàn tó kú tán, bàbá, ẹ ti rí, ẹ rí wọn tán jó àzóńtó nílé ilé onípósí kọ́lọ́ má jẹ́ ká kú fọ́tàyọ̀. So show yẹn, it was bit mistake, but ẹ ò mọ̀, mo understand, daddy. Ẹ rí i pé mo rẹ̀ sọ pé nobody orí mi ń ṣe blogger, daddy, mi ò kí ń ṣe blogger. Ogun tó máa mú mi wá jókòó, àgbàlagbà níyì, tí n bá bẹ̀rẹ̀ sí ní bu yín, Ọlọ́run má jẹ́, Ọlọ́run má jẹ́ o, kọ́ ló ń jẹ́ kẹ́mi yín gùn. Tẹ́ni tí ń bá ṣẹlẹ̀, èèyàn ti pààyàn nìyẹn, ló má jẹ́ apààyàn. So lẹ́yìn kí n jókòó síbi kí n sòtítọ́, mi ò ní ṣaburú bìbà láyé. Mo ètì ẹ̀ sà, mo ètì ẹ̀.
Ó ní ẹ máa ń bú bàbá àdúrà yìí, wọn ń búyàn lórí péjì wọn igbá bàbá sáàsùn.
Bẹ́ẹ̀ ni bàbá, kò sẹ́ni tó tó bẹ́ẹ̀ láti bu yín, daddy. Kò so, kò sí. Ẹ̀rí pàtìgbà tí mo dẹ̀ ti ṣe show yẹn, ẹ̀rí pé table ti turn. Àwọn tó fẹ́ máa sọ pé lady yẹn ṣoògùn owó, ẹ̀rí pé table yẹn turn, everybody pick lẹ́sẹ̀kẹsẹ̀. Tá a bá ṣe show yẹn bẹ́ẹ̀ yẹn lọ́jọ́ yẹn, daddy, wọ́n máa lọ ṣoògùn owó ni. Wọ́n á lọ dáná sunlé ẹ̀, wọ́n á dáná sun ṣọ́ọ̀ṣì ọkọ ẹ̀, wọ́n á ná àwọn ọmọ ẹ̀, wọ́n á ti wọ́n stalk ọkọ ẹ̀, wọ́n á ti stalk àwọn ọmọ ẹ̀. Òun ni mo ṣe sọ níjọ́ yẹn wípé àwọn tó ń bá òkú yẹn ya fọ́tò, àwọn kan sọ pé àwọn ọmọ wọn ni. Mo mọ̀ pé àwọn ọmọ ẹ̀ ni, mo mọ̀ pé bí ẹ̀ ni. Mo ní kọ́lọ́pàá kó wọn, mo ní kọ́lọ́pàá kó wọn. Òwe ni mò ń pa, bàbá. Kọ́lọ́pàá dẹ̀ kó wọn for real, mo mean ẹ̀. Kọ́lọ́pàá kó wọn, because ṣe rí, tọ́lọ́pàá ò bá kó wọn, tí àwọn ará social media bá kó wọn, gbogbo ilé tí Egbin kọ́ sílẹ̀ yẹn kò tó wọ́n sun láàrin ìṣẹ́jú kan. Wọ́n láwọn wá ní justice for Egbin. Bàbá, tó bá bẹ̀rẹ̀, wọ́n á dé church yín o. Gbogbo ohun tó ta yín láì ṣe ìtẹ́tí fàárọ̀ yín kójọ, wọn á sun, wọ́n lè lẹ́yìn lẹ́ pa. Mistake ni èmi náà ti ṣe rí sà. Èmi náà ti ṣe rí, mo ti ṣe rí. Yes, 2019 mo ṣe rí. Tèmi kàn rò pé bóyá ṣe mọ̀ pé àwa ta máa ń ṣe fíìmù, àìmọye ọ̀rọ̀ mi ta máa fi ń bára wa ṣàwàdà ìmí. Then àwọn náà tì mí pé kí n lọ sọ̀rọ̀ mi ìdẹ̀mọ̀ pọ́n ti lọ lúgọ tì mí so.
Mo kàn wo kíní ẹ̀ díẹ̀, mo dẹ̀ gbé kúrò. Mo mọ̀ wípé ẹni tá a kàn gbé sẹ́rán ni tí kò mọ bó ṣe ń lọ.
Bàbá, kò sẹ́ni tó gbéṣẹ́ rán mi. No, kò sẹ́ni tó gbéṣẹ́ rán mi, bàbá. Òun ni mo sọ pé ṣe rí, tábàpẹ̀rẹ̀ wa ní Kristẹni, a gbọ́dọ̀ ní ẹ̀mí mímọ́. Gbéṣẹ́ rán mi with my calibre, pẹ̀lú status mi, bàbá, ta ló tó bẹ̀ láti gbéṣẹ́ rán mi? Mo lọ́kọ, mo lọ́mọ, mo ládírẹ́sì, daddy. Mi ń ṣe Ṣẹpẹtẹ́rì, mi ń ṣe awọkáwọ̀, mi kì í ṣe ẹ́sàbọ̀d sà. Mo ní àdírẹ́sì sà, bàbá. Mo dẹ̀ mọ òfin. Téèyàn kan bá gbéṣẹ́ rán mi pẹ̀lú gbogbo ohun tí mo ti fayé mi kó jọ, ah, no, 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 mo ti kọjá ẹni tán lè gbéṣẹ́ rán sà. I have to do what I have to do. Ó ti yé yín sà. I have to do what I have to do. Mistake yẹn ti wáyé ná, ṣé ti yé sà? Then àwọn ọ̀rọ̀ tẹ́ sọ nígbà yẹn, èmi personally, mo wà sensitive. Mo dẹ̀ sọ gbólóhùn kan, mo ní in the next 10 years, ó ṣe é ṣe kẹ́ má rẹ anybody tó máa practice Christianity or Islam mọ́, which is true. Ṣé rọ̀rọ̀ tí mo sọ níjọ́ yẹn, daddy, ẹ wá wo effect ẹ̀, ẹ wá wo effect ẹ̀, daddy. Ẹ wá fetí ara yín gbélé, daddy mi. You are not
Èmi rò pé tí òkú bá ti kú, yẹ ká máa
You are not even my daddy, you are my grandpa. A máa pè é ní grandpa. Grandpa, ẹ wá gbọ́. Ṣe rí show tẹ́ ṣe yẹn, kò bá dára, kò bá dùn, ẹ bá fi Egbin sílẹ̀, Ọ̀kẹ́ pledge solidarity pẹ̀lú ẹ̀. Tẹ́ bá wá fẹ́ sọ̀rọ̀ nípa Ẹ̀gbin, ẹ lè fi bọ́ àwọn èèyàn behind a closed door, not even in the church. Tẹ́ bá fẹ́ pe àwọn èèyàn sákèésì, ẹ̀yin ti gbé ẹrù yẹn, ti gbé débì kan. Nígbà tẹ́ wà ní èjì wa, èèyàn mélòó ló wà ní gbogbo Nàìjíríà? Ńgbà tẹ́ wà ní èjì wa, kò sí fóònù. Fóònù ti wà nísìn. Àjẹ́ is real, apanilẹ́kúnjayé is real. So ẹ lè sọ fún an average person pé kó má sàsálà fẹ́mi ẹ̀. Torí mo fẹ́ sin Jésù omi pé kí n wá fẹ̀mí mi lẹ̀kan pa mí. Torí mo fẹ́ sin Ọlọ́run kò mí pé kí n fẹ̀mí mi lẹ̀kan pa mí. Jésù gan ò ní kí n gọ̀, Ọlọ́run gan ò ní kí n gọ̀. Nígbà tí àwọn kan gba owó, àwọn kan rí owó wọn mọ́lẹ̀, àwọn kan lọ reinvest owó wọn. Jésù ọmọ Ọlọ́run ni olùgbàlà ọmọ aráyé. Ànábì Muhammad sali wasala, ìránṣẹ́ Ọlọ́run ni. Gbogbo àwọn people yìí, they are great messengers. Bẹ́yìn náà ṣe jẹ́ great messenger sà, bẹ́ẹ̀mi náà ṣe jókòó yìí, great messenger ni mí. Great messenger ní gbogbo wa. Màmí Framadi aláṣọ àdúrà, ẹ kú jókòó, ẹ káàbọ̀ sórí ètò mà. Ṣé ti eyín daddy mi? Ẹ wá wo nǹkan, daddy. Nígbà tí àwọn mùsùlùmí ni mo jí ₦91,000 nínú ọjà Dùmátà, ṣe rí ₦91,000 yẹn ò dùn mí. Ẹni kí ló dùn mí jù? Pé Christian ó wá ń ṣe yègèdè mùsùlùmí tí mùsùlùmí fọwọ́ rẹ̀ fà sórí train. Bàbá, ǹjẹ́ mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ tẹ́ ti ń ṣe láti ọdún yìí, statement yín lórí ọ̀rọ̀ Egbin kò ní jẹ́ kẹ́ kùnà ilé ògo Ọlọ́run, because Egbin ti kú. Àwọn family Egbin, ẹbí ẹ̀, ará ẹ̀, ojúlùmọ̀ ẹ̀. Mo fẹ́ play video kan, lè má ti gbọ́ video yẹn. Ṣe rí show tẹ́ ṣe yẹn ń táwa avoid lélẹ̀. Ẹ wá gbọ́ sà.
Èmi rò pé tí òkú bá ti kú, yẹ ká máa ṣàdúrà fún wọn ni.
Tó bá ṣe sàárà, sàárà ti bàjẹ́.
Ẹ gbọ́.
Ìtọrẹ àánú, ó ti bàjẹ́. Ó da sáwọn èèyàn, ó ti bàjẹ́. Ó ń pín owó, ó ti bàjẹ́. Ọ̀rọ̀ nìyí. Ọlọ́run nílẹ̀ yá àbàtọ́ nínú àmọ̀lùkà, tó bá ti mẹ́bọ mẹ́sìláàmù, gbogbo iṣẹ́ ti bàjẹ́.
Lẹ́gbàá.
Wala takunanna minal khasirin, kò tọ́ síbẹ̀, ó tún máa bẹ nínú àwọn ẹni òfò.
Ilé ayé ò le tó yẹn rárá, ẹ̀yin lẹ mú ilé ayé le.
So obìnrin tó kú yìí, ó kú sí ìlànà ẹbọ ni. Lẹ́yìn bá ti ṣe nǹkan mi lẹ́yìn Islam.
Baba, how do you feel as a Christian pé mùsùlùmí sọ pé Kìrìsìtẹ́nì ẹgbẹ́ yín kú sí lànà ẹbọ? Bàbá jígbọ́ ti Jésù àbí ajókòó ti Jésù? This is a slap on you. This is a slap on K&S. This is a slap to Christianity. Nínú Islam, wọ́n ní ẹ tọ́jú àwọn ọmọ ìyá yín dáadáa. Èyí tẹ́ ẹ bá rí nínú wọn, wọ́n ní kẹ́ ẹ wá lọ. Nínú Islam, nínú Christianity, there's something they call congregation. Bàbá, nígbà tí àgùntàn ò pé, olùṣọ́ àgùntàn kí ló ṣe? Ó wá àwọn àgùntàn ẹ̀ tó sọnù lọ. Àwọn àgùntàn tó rí, ó kó wọn sílẹ̀. Àwọn tó sọnù, ó wá kó wọn, ó wá wọn lọ. Bàbá, àgùntàn tó sọnù, olùṣọ́ àgùntàn kò ti torí ẹ̀ sọ wípé àgùntàn tó sọnù yẹn, ó ti sọnù, ó ti sọnù, ẹni tó bá máa pa wọ́n jẹ kó pa wọ́n jẹ. Àwọn tó ti rí kó jọ, ó kó wọn dúró, ó wá fi wọ́n sílẹ̀, toró mọ̀ pé àwọn yẹn ti gbọ́ràn. Ó wá wá àwọn tó sọnù lọ. Bàbá, tó bá jẹ́ pé tòótọ́ ni ọ̀run wà, tó bá jẹ́ pé tòótọ́ ni iná wà, for the fact that you are part of people that threw Egbin Ọ̀run sí ẹnu rú àwọn apọ̀dà báyìí, ẹ kò sí nǹkan kan tẹ́nibọ̀dì lè sọ fún mi. Religion ní Nàìjíríà, most especially láàrin Yorùbá, is a business. Kò sí ẹ̀dá kankan tó ń pèèyàn sí ọ̀nà Ọlọ́run mọ́. This is a slap for the fact pé àwọn Christian wá jókòó, wọ́n wá ní mo jí 91,000. Ẹ worú Easy àbí kí náà pè Easy Ozaigbe, Christian ni o, ọmọ Benin ni o. Mo dẹ̀ ní Benin, àwọn Benin lọ́rẹ̀ẹ́ dáadáa tó ń já lálùbárí kéèyàn. Ṣé ti yé sà? For the fact that Yíbò, Benin, wọ́n dá sí ọ̀rọ̀ mi, tó jẹ́ pé Yorùbá ló tì mí sẹ́nu wọn, for the fact that mùsùlùmí ẹgbẹ́ mi ló tì mí, These are Muslim tó jẹ́ pé nígbà tí àwọn Kìrìsìtẹ́nì ṣe part 1 to 1 billion fún mi, mi ò rí mùsùlùmí kan kó dúró fún mi. Nígbà tí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń ṣe èpèdè fún àwọn ọmọ tó já, bàbá, tẹ́ ẹ bá rí èpèdè, woman kan ní school, ó ṣe èpèdè, abuké ṣe èpèdè, ìkan tún wà, ó ní church ìṣẹ̀lẹ̀ olórí bẹ́ ṣúkẹ́ṣúkẹ́, ó dẹ̀ print ọmọ òkókó tí ò tí ì pé 48 hours, ó mú fọ́tò ẹ̀ lọ síbi Instagram. You can't tell me you practice Christianity in Nigeria. Let's stop. It's a business. Ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ bàbá. You don't get it. Ibi téèyàn bá ríran dé, ibi tó bá rìn dé ló máa ríran mọ́. Ibi tí ogun bá lé ẹ dé ló máa gbọ́n dé. That is why when you see some people, they will never go to church or go to mosque. Ogun ló ń jẹ́ bẹ́ẹ̀. It's better you develop the relationship between yourself and your God rather than going to church or going to mosque. Baba, how do you feel pé mùsùlùmí eléyìí eléyìí bí ìrẹ́pọ̀ ọ̀yà yìí, eléyìí awáyé má ṣe rere, ó ní ẹ bọ nítorí pé dádì ẹ̀yin lẹ fún wọn ní màtíríà tó ń lò yìí? Màtíríà yìí la sáré wá paná níjọ́ yẹn. Ẹ wá náà rán mi sí yín. Bàbá, wọn ò rán mi sí yín. Mo ti ṣe Kristẹni rí. I've been a Christian throughout my life. Mo convert ní some years ago. Ẹ̀sìn méjèèjì tí mo ti ṣe, I cannot authoritatively tell you, sir, pé kò sí ẹ̀dá kankan tó ń pè èèyàn sí ọ̀nà Ọlọ́run. Àwọn èèyàn ń pè èèyàn sí ibi oúnjẹ wọn ni sà. Ẹ rò pa à ń ṣẹ̀sìn nítorí ká lè bá lọ́jọ́bọ̀ ọ̀run ni? Ṣé ìyà tó ti jẹ wá ní Nàìjíríà yìí ó lè jẹ́ tán bá tiẹ̀ ń promise gbogbo ìlú níjọba ọ̀run, ṣé bíi tẹni tó gbé Nàìjíríà ni? Bàbá, ọjọ́ òní ìjọba ọ̀run di? Bàbá, ṣé bíi tẹni tó gbé Nàìjíríà ni? Tán bá náà promise èèyàn níjọba ọ̀run, ẹ má yẹ ká tanra wa mọ́. Let's call spade a spade. Let's face the reality. Nàìjíríà tá a wà, tán bá ní wọ́n pín ìjọba ọ̀run, kí la ní ta fẹ́ fi wọ̀ ìjọba ọ̀run? Ṣé tí ṣe déédéé wa ni, àbẹ́bí tó pẹ́ lòmíì, àbí tẹ̀m̀bẹ̀lẹ̀kun, àbí ìkà? Kò yẹ yín sà. So ẹ jọ̀ọ́, tó máa ń sọ̀rọ̀ nípa ìjọba ọ̀run ní Nàìjíríà yìí, a ní nǹkan kan. Kódà ìyà tó jẹ́ ẹlòmíì tó bá mu sínú iná bí ìgbà tó fi wá sí èsì ni. So kí ló dé tó fi jẹ́ wípé àwa kórìíra wara wa débi wípé a kórìíra èèyàn ó tún kú tán, a lè pamọ́ra, àwa jáde síta, àwa ń jubilate over ẹni tó ti kú, tó dẹ̀ jẹ́ pé ẹ̀yin wòlíì lẹ́ ń sọ fún wa wípé téèyàn bá kú, nǹkan tí wọ́n bá sọ nípa ẹni yẹn làwọn áńgẹ́lì máa kọ sílẹ̀. Kódà this is too, mi ò wà comfortable pẹ̀lú ohun tí à ń ṣe ní Nàìjíríà nípa ẹ̀sìn, pàápàá jùlọ Yorùbá. Inú mi dùn pé mo gba Islam. Kò kí ń ṣe anybody ló introduce Islam sí mi, kò sẹ́ni tó pè mí sọ́nà Islam. Inú mi dẹ̀ dùn pé mo ní àǹfààní àti dé Mecca, torí Islam tó ń ṣe ní Mecca ó yàtọ̀ sí Islam tí Yorùbá ń ṣe. Islam tí Yorùbá ń ṣe ó yàtọ̀ sí Islam tí Igbo àtàwùsá tún ń ṣe. Yorùbá ló máa ní mùsùlùmí làwọn, wọ́n á dẹ̀ máa lára ẹni tó lọ ń gbé ka. Haúsá sọ pé mùsùlùmí làwọn, àwọn tí ò ní, wọ́n á dẹ̀ kóra wọn jọ láti máa ṣọ́ ẹ̀mí ẹni tó ní. I'm a Christian, I'm a Muslim, I'm a gbogbo ẹ gbogbo ẹ. Kí ló dé tí àwa Yorùbá tá a ṣe burú báyìí, tá a ṣe ya ìkà báyìí? Kí ló dé tá a ṣe ṣe báyìí? Ní Hajj, tó bá dé Hajj, business is business, religion is religion. Wọn ò ní pín tó sọpá torí pé a wá sin Ọlọ́run o, ẹ wọ́n wá fún wa nílé lọ́fẹ̀ẹ́ àbí owó òtẹ́ẹ̀lì ẹ̀ tán, wọ́n wá ní okay, we will give you extra two nights or one night. Nígbà tí omi yalu.
Dubai recently. Ẹ wo àwọn tí Dubai kó wọlé, torí pé sheik wọn kò fẹ́ aburú fún wọn. Sheik yẹn wo iye, ó wo iye owó táwọn ti ná sílùú Dubai, ó wo iye wàhálà táwọn ti ṣe. If you are treating a sensitive case, you don't say, "I'm a Muslim, I'm a Christian, I'm a babalawo." You don't do that. I'm being diplomatic. Tó ẹ̀mí sọ wípé I'm a Christian, I'm a Muslim. Ṣé ti yé? I'm being diplomatic. Ẹ fi mí lẹ́jọ́, I'm being diplomatic. Ó ti yé? A lè sọ̀rọ̀ fúnra wa jù báyìí lọ. I'm being very, very diplomatic. Ó ti yé? Bí wọ́n ṣe, bí àwọn tó jáde sọ̀rọ̀ lẹ́yìn ikú lady yẹn, ẹni tó bá lọ́pọlọ máa sá náà. Christianity wo ló fẹ́ lọ ṣe? Àbó fẹ́ wógun kógun? Ẹni tó bá rí nǹkan tán ṣe fún Lizzy Anjorin nínú ọjà tán ní èho, Lizzy Anjorin lọ jí ₦91,000. Wọ́n dẹ̀ sọ pé ó jí gold, ó jí gold, ó ṣe fake transfer, ó ṣe gbẹ́, ó ṣàwò. Just imagine. That means our security is not tight anymore. Ohun tó bá mú àwọn èèyàn jáde tán wá ń tán ń ṣe yègèdè ẹni tó ti kú, the security is no more there. You don't understand? It's no more there. Bàbá, ẹ máa gbọ́ nǹkan tẹ́lẹ̀ yìí sọ.
Ẹbọ ni gbogbo ẹni tí wọ́n pe mọ́ta mẹ́ta lọ́kọ̀, ẹbọ ni, ẹlẹ́bọ làwọn Kírísítẹ́nì. Làkọ́dé kàfárọ̀ lẹ́bí.
Ṣé wo ń ṣẹlẹ̀ bọ̀ sórí case ẹ̀kọ́ ni mo wá ṣe lálẹ́ ìlẹ́gbàá wọn pé mi àti ẹ wà lórí ọwọ́ tẹ́lẹ̀. Ìwọ tó ń mẹlẹ́bọ̀ yóò jáde lọ ṣiṣẹ́ rí, o máa ń jókòó sórí ẹpọ̀n ni. Ẹni tó kú tó ń pè lẹ́lẹ́bọ̀ yìí, tó bá ń pín ìjọba ọ̀run pẹ̀lú 1 billion, arówó wọbẹ̀, kó jọ̀fẹ́ ni á wọbẹ̀. Ìwọ ò lè rí ìjọba ọ̀run wọ̀ lẹ́gbàá. O ò níṣẹ́, o ò lábọ̀, o ò ṣiṣẹ́. Ibo ló ti wà nínú ẹ̀sìn Islam pé kó má ṣiṣẹ́? O ò níṣẹ́ ọwọ́, o ò kọ́ṣẹ́ ọwọ́ paláàrú, ò móṣùkà lẹ́gbàá. Ìwọ ò mọ kí ló mọ̀ tó ń pè ní Islam. O jáde síta, ò ń sọ̀rọ̀ sóbìnrin kàṣàkàṣàkàṣà, ó ya wèrè ṣá. Báwo náà ṣe pín tan ajá tó kan lè mọ́mú ẹ̀? Ó ṣí èrè ṣá. Ìyálàyẹ ẹ kó o kú, ó pèjú kó o wà láyé lọ náà. Egbin Ọ̀run came, she saw, she fought, she won, she conquered. Kò wáyé asán bí wọ́n ṣe wáyé asán náà. Ẹ̀yin olórí burúkú kan wà, ikú Egbin Ọ̀run ò tọ́ sí yín lẹ́nu. Ikú Egbin Ọ̀run ó tó kẹ́ ẹ lọ jókòó, kẹ́ ẹ lẹ́rí mọ́gànná, kẹ́ ẹ dẹ̀ ṣubú lulẹ̀, kẹ́ ẹ kú dànù. Kọ́ ní kí ló ṣe yín, kẹ́ ẹ lọ́lọ́run ò gbọ́ ti yín. For the fact that at 42 she achieved everything. Ó bá wọn bímọ, ó bá wọn lọ́kọ, ó bá wọn ṣègbéyàwó, ó bá wọn lọ́lá láyé. She came from nothing to become somebody. Orí yín ti burú, ẹ ní jẹ́ èèyàn. You don't do that. Ẹ miss kíní, kí lórúkọ tí orí tiẹ̀ mà ti burú. Ẹ̀yin aṣièrè ṣẹpẹtẹrì oríire làwọn ilé. Ó dùn mí. Ó ṣe rí nígbà míì wà, wọ́n máa ń bíyàn sí ìlú téèyàn ò belong sí. Wàhálà, mi ò belong sí Nàìjíríà, mo mọ̀ ni. Ìyá tó bí èmi, ó jẹ́ kí n mọ̀. Má kojú ba yé aláyé, má kẹnu bọ̀rọ̀ lọ́rọ̀, stay on your lane, má fi kú yọ̀yàn. Everybody ló máa kú. Ẹni tó bá ṣubú sí kòtò, má fi ìṣubú yọ̀ ọ́, torí tó bá dìde, ó máa wà nínú black book ẹ̀. Bàbá jí, ṣé bàbá jí gbọ́ ti Jésù ni daddy, àbí adúró ti Jésù? Bàbá, báwo lẹ ṣe feel tọmọ yín bá gbẹ́bọ? Ọmọ yín ni, kò kì í ṣe ọmọ mi, ọmọ yín ni. Ẹ̀yin lẹ wá tánsìn tẹ wá throw ẹ̀ under the truck. Ṣé inú yín dẹ̀ ti dùn báyìí? Àwọn eléyìí ò dẹ̀ níṣẹ́ lọ́wọ́, ohun tó ń jẹ lélẹ̀ social media ní Facebook. Bọ́ bàbá, ṣé ò tẹ́ ṣe yẹn? Tó bá máa padà yíwọ́ tán, ẹ rántí chat tá a ṣe lálẹ́ yìí. Ẹ rántí chat tá a ṣe lálẹ́ yìí. Tí wọ́n bá sọ pé má tú àṣírí, tó bá ní pé má tú àṣírí, Tó bá ní olùṣọ́ àgùntàn, wá àwọn àgùntàn ẹ tó sọnù lọ. Jésù ò ní àgùntàn, kò dẹ̀ ní ìyàwó. Nínú Quran, wọ́n ní tó bá kàyàn pẹ̀lú àṣírí, wọ́n ní kó lọ pe èèyàn kíní wá, èèyàn kejì, èèyàn di orí mẹ́sàn-án sí 10, torí pé Alukuran fàyè lẹ̀ pé kẹ́ni yẹn kó ṣẹ̀ṣẹ̀ yẹn kó sá lọ kán tó pé 10. Olórí burúkú, ẹ̀yin ọ̀lẹ olè, ẹ̀yin olórí, ẹ wá di olórí burúkú torí monetization, ẹ wá dolóṣì sórí social media. Àbí ẹni tó kú sínú ilé ẹ̀, tó sin sínú ilé ẹ̀, àti wo olórí burúkú tó ti rówó ilé san. Tó bá jẹ́ pé egbin ó ṣoògùn owó, o ò lọ síbi tán sín sí, kó o kúnlẹ̀ síbẹ̀, kó o pè é lẹ́ẹ̀mẹ́ta, kó o bẹ̀ ẹ́ pé kó fọ̀nà oògùn owó hàn ẹ́. Kí láǹfààní ayé tó o wá tó o pasán, tí gbogbo ṣòkòtò ẹ ti bẹ́ lójú ẹpọ̀n lẹ́gbàá, tí ṣòkòtò ẹ ṣé lára súnà náà ni kí ṣòkòtò ẹ bẹ́ lójú ẹpọ̀n, kí gbogbo hóró ẹ bọ́ síta, ṣé súnà nìyẹn? Torí gbà tẹ́mi dé Mẹ́kà, ìyáláyà pẹ̀fíìmù tó wọ́n jù, Mẹ́kà náà ti ń tà. Aṣọ tó wọ́n jù lágbàáyé, Mẹ́kà náà ti ń tà. Ọ́ndìsì ọkùnrin àtobìnrin tó wọ́n jù láyé, Mẹ́kà náà ti ń tà. Mẹ́kà ni mo ti rí scarf àtàtìgbà tí dọ́là wà ní 360. Mẹ́kà lèmi ti rí scarf tó fi diamond ṣe, worth of ₦42 million. Mẹ́kà ni mo ti rí scarf tó fi ń borí nígbà tí dọ́là wà ní 360. Mo béèrè lọ́wọ́ ẹni yẹn, mo ní ṣán rà? Ó ní wọ́n ń rà á dáadáa. Ó ní kódà àwọn èèyàn láti Nàìjíríà ń rà á. Èmi ò rí ní Mẹ́kà, èmi ò rárá Mẹ́kà kankan tí ẹkùn ẹ̀ bẹ́, tí hóró ẹkùn ẹ̀ wá ń dáńgìlì báyìí. Ẹkùn àgbo mi bẹ́ẹ̀ ni kò níjà kọ̀ léńtìn, kì í ṣolóko ní òpẹ́kùn jẹ́. Ẹ kó sì dànù, ẹ̀yin játijàti. Mo hate òṣì, mo hate òṣì. Tí gbogbo èèyàn bá jọ mí, kò ní síjà. I mind my business. I hate rubbish. Má fi kú yọ̀yàn, má fa ìsàn yọ̀yàn, má fi ìṣubú yọ̀yàn. Ẹ kó sì sọ̀hún, kẹ kó rí burúkú lọ. Ìwọ lẹ́gbàá eléyín bí ìrẹ́pọ̀ ọ̀yà, ìwọ náà ló jáde nígbà tí Murphy ó lò ṣì ngbà tán dẹ̀ wà láyé, o ò tó bẹ́ẹ̀ kó dárúkọ wọn. This is sweet. This is very sweet. This is very sweet. Mọ́mí mi kan fẹ́ wo blue yẹn, blue and yellow yẹn. Kí ló ń pa yín lẹ́rìn? No now, gbogbo nǹkan kọ́ níjọba máa ṣe fún wa now. Let's change start from me and you. Ó ṣẹbọ, ó ṣètùtù, kí ló kàn wá pẹ̀lú yẹn? Ẹni tó bá fẹ́ wọ̀ jọba ọ̀run, ẹ máa lọ jọba ọ̀run. Ṣé bẹ́ẹ̀ ilẹ̀ mú kọ́kọ́rọ́ jọba ọ̀run dání, ẹ máa lọ, kò sẹ́ni tó dì yín mú. Bó bá jẹ́ pé inú nọ́nà náà fẹ́ kó wa lọ, every wọ́n tó bá fi sínú èsì ìjọba ọ̀run lọ́dún sínú èsì ẹ. Èwo ló ṣì gan kẹ́ kórí burúkú lọ, ẹ kó sí lọ́jọ́. Mo rò pé tí ẹ mọ̀ pé bí ń pa àwọn èèyàn tálẹ̀ fẹ́ fọ̀run àpáàdì dẹ́rùbà ládùúrò òrùn tó ti pààyàn Nàìjíríà. Mo rò pé ṣí èrè ṣá, ẹ kò máa ń frustrate ayé. It's true. Petrol àwa ń lò 24/7, petrol à ń lò ẹ̀ dísù rádà. Ẹ̀ mọ ètò ń ta dísù ni black market petrol, ẹ̀ mọ iye tá à ń rà ní 25 litres lọ́sàn-án yìí, black market ₦35,000. Ẹ kó sí lọ́jọ́, ẹ lọ kú kẹ máa lọ sọ́run àpàdà bọ́run ọ̀run tó ti promise yín ní virgin. Ẹ máa lọ in peace, ẹ má fi virgin disturb ayé wa. Àwọn tó ti disvirgin làwa padà bá pàdé. Ẹ kó sí lọ́jọ́, ọláyín ti pọ̀ jù. Ìjọba ọ̀run, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Tí pè bá dún kí pè dún kan kó wa lọ́nu náà, ẹ kó wa lọ anywhere, ẹjọ́ ẹ kó sí lọ́jọ́. Ah, ìyẹn máa wo bóyá ìyẹn máa ro bóyá fẹ́ san salary, bóyá fẹ́ san bills, bóyá fẹ́ rajà sígbà máa sọ̀rọ̀ ọ̀run àpáàdì. Ọ̀run àpáàdì wèrè wo gan ni? Ṣẹ́yìn débẹ̀ rí ni? Ẹ kó sí lọ́jọ́.
Wọ́n bá tiẹ̀ máa pín ọ̀run àpáàdì àti wèrè tí gbogbo ẹkùn ẹ ti bẹ́ yìí. Irú Ẹsábọ́ọ̀dù yẹn, ọ̀run kí ló fẹ́ wà? Ẹ kó sí lọ pẹ̀lú ọ̀run àpáàdì jàre. Ẹ fọ̀run àpáàdì ilẹ̀. Ẹ wò ó, ẹni tó bá máa ṣọ́ ẹ rò pọ́lọ́ náà dájú ni akọ̀kọ̀ yàn sínú ọ̀run àpáàdì. Kí ló dé? Ọlọ́run ò jọ yín náà. Kí ló ń ṣẹlẹ̀? Ẹ wo, ẹ kó sí. Èwo ni ọ̀run àpáàdì? Inú iná, iná jáànámọ̀, iná jáànámọ̀ kọ́, iná ọjà súyà ni. Ẹ kó sí lọ́jọ́. Tọ́ni nǹkan téèyàn ń rò, tọ́ni nǹkan tẹ́ máa fi bá ti múdù èèyàn jẹ́. Ẹ kó sí lọ jàre. Èwo làlùjọ náà? Ẹ téèyàn bá dọ́run, ẹ tálùjọ náà bá tọ́ sí good, tálùjọ ẹ tálùjọ náà bá ẹ fi ẹ fẹ́ everybody sínú náà. Ẹ kó sí lọ jàre. Ká lọ ṣe sólà, sólà ò lè gbé àwọn nǹkan tó wà ń bí. Ẹ wo gbogbo ẹ súyàn jàre. Olúwa, ẹ ra black market, ẹ ń sọ pé iná. Ṣé pé black market gan ṣe inú àpáàdì? Ẹ kó sí lọ́jọ́. Olóṣì eléyìí tí ò ṣiṣẹ́, ọ̀lẹ ọ̀lẹ olè alápámọ́ eléyìí bí ìrẹ́pọ̀ ọ̀yà yìí. Eléyìí ló máa preach fún mi pé inú àpáàdì wà. Ṣáàkísà lélẹ́yìí fẹ́ fi wọ ìjọba ọ̀run. Ṣé ṣáàkísà náà fi ń wọ̀ ìjọba ọ̀run? Wèrè tí ò níṣẹ́ láyé, ẹgbẹ́ lọ́jàre. Gbogbo ẹ̀ wà frustrating. Ẹ kóra yín.
Qalu inna Allaha thalithu.
Bẹ́ẹ̀ni, òṣì lọ́yà làkọ́lù kó kọ́lù òṣì sọ̀hún. Kíkọ́lù gbé ẹ dànù bí ẹdìyẹ. Àlàkọ́lù àlàkọ́lù ó ṣí èrè ṣá. Ẹ kó ṣì lọ. Gbogbo nǹkan tó wà Nàìjíríà yóò ń ṣe ọ̀run àpáàdì already ni. Kó ṣì lọ jọ. Inú òde gbogbo bí báyìí. Ọlọ́run ló mọ iye ọdún tá a ti níná bí. Ìyẹn ò ṣe ọ̀run àpáàdì, ọ̀run kí ni? Kó ṣì lọ jàre. Ẹ kóra yín dànù jọ. Àlìkọ́lù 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 àlìkọ́lù, wọ́n fi gbogbo ẹ̀kọ́ wa lómi ọbẹ̀ jẹ́. Àlìkọ́lù àlìkọ́lù lẹ bá jókòó. Ọmọ Yíbò ra gbogbo Èkó tán. Àlìkọ́lù àlìkọ́lù. Ṣáínà, Ṣáínà máa tó kó gbogbo wa lẹ́rú. Àlìkọ́lù àlìkọ́lù, ẹ kó sí lọ pẹ̀lú àlìkọ́lù yín kẹ́ gbé pé kó sí lọ. Àlìkọ́lù, ẹ̀gbọ́n ẹ̀ mọ́ bí petrol ṣe máa di ₦1. Àlìkọ́lù, gàrí ti di 3,000 bí 4,000. Àlìkọ́lù, àrí petrol kò sí diesel, gbogbo diesel ti di 1,000 plus. Àlìkọ́lù. So ṣé pẹ̀lú gbogbo situation tá à ń gbé Nàìjíríà sí, ṣe inú iná àpáàdì yẹn á wá jẹ́ kí ni? Iná ọ̀run àpáàdì yẹn á wá jẹ́ kí ni? Be good, be good, be good to yourself, be good to people. Kò yàtọ̀ sí pé ọ̀run àpáàdì, tó bá jẹ́ ní ibi, ibi á ṣẹlẹ̀ sí ẹ. Tó bá jẹ́ ní aburú, aburú á ṣẹlẹ̀ sí ẹ. Téèyàn bá kú, kò kí ń ṣe ibi, ó lọ sinmi ni. Ẹni tó kú ti bọ́ nínú ara petrol, ara gàrí. Kẹ́ kó sì dànù. Ẹgbẹ́ òṣì kẹgbẹ́ kiri lìkọlùkọ àlìjásí gọ́tà ni. Ẹ kó sì lọ. Olúwa ẹ máa dúró orí dúró mo wà látàárọ̀. Olúwa ẹ máa lọ site, olúwa ẹ máa lọ bí ẹ ṣàlìkọlù àlìkọlù. Gbogbo ẹpọn yín ló ti bẹ́ẹ̀ dànù. Ẹ ṣí èrè ṣá, bó ṣì dànù sọ̀hún. Ẹ pé ẹ ní pẹ̀lú ẹ sábọ̀dúrú ṣẹpẹtẹrì Gistlover yẹn pálíkọlù àlìkọlù kọ́, àlìkọlù ni. Àwọn àáfàá náà ń bá orí èèyàn lọ́wọ́ wọn, wọ́n kúnnú prison. Ẹ lọ bẹ̀kẹ́ lọ sọ fún wọn kálíkọlù. Ìgbà tẹ́ bá sọ pé ẹni tó ń ṣe wé àtegbò tó fi ń tún ayé ara ẹ̀ ṣe, inú iná ló ń lọ. Ẹ̀yin wèrè tẹ́ ń gé orí ńkọ́? Ẹ̀yin tẹ́ ń lo orí ọmọ kókó, ẹ̀dọ̀ obìnrin, ọyàn, ibo lẹ́yìn ń lọ? Wọ́n bá tiẹ̀ máa pín náà ọ̀run àpáàdì gan, ẹlòmíì àṣìbọ̀ sápá mi èsì lẹ́gbẹ̀ẹ́ kan, ó lè má wọnú èsì tán.
Ẹ kó sí lọ. Ah, ah. Wàhálà àwọn pípù yìí ti pọ̀ jù. Wọ́n kígbe, wọ́n ní mo jí 91,000 naira nínú ọjà. Kò sáfà kankan tó jáde tó ní àlèkọlù, kò sí kankan náà tó ní à kí má. In fact, mo ò need láti jẹ́ Muslim for Muslim people to come online and condemn that act. Ibi tán bá ti ń ṣoríire nìkan lẹ máa gbé àlìkọlù wá. Ẹ̀yin olórí burúkú olè, ẹ̀yin alápámáṣiṣẹ́, ẹ̀yin olóṣì, ẹ̀ṣẹ̀ pọ̀n ju ara ju ara bí ẹkùn àgbò, ẹkùn àgbò mi bẹ́ẹ̀ ni kò ní jákọ́ létí. Ẹ ṣí èrè ṣá. Ẹ ní rí mùsùlùmí tó bá orí èèyàn lọ́wọ́ ẹ̀ kẹ́ ẹ jáde kẹ́ ẹ pàlìkọ́lú. Ibi tẹ́ bá ti rí èèyàn gidi táburú ṣẹlẹ̀ sí wọn lólóṣì yín máa ti jáde tẹ́ máa pàlìkọ́lú. Ẹ ya wèrè ṣá. Ẹ jọ, ẹ fi náà run àpáàdìlẹ̀. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ fọrun àpáàdìlẹ̀. Everybody náà lè dó síbi tí èsì wà ní àlùjọ náà. Tí gbogbo èèyàn gan bá ṣe dá, tí gbogbo èèyàn gan bá dó síbi tí èsì wà lálùjọ náà, òru á padà bẹ́ẹ̀. Ẹ kó sí lọ. Be good, ṣe dáadáa, sọ dáadáa, defend ẹ̀mí ẹ, be who you are, don't change for anybody. Jẹ́ kí dáadáa ẹ at your own convenient time. Wọn ò ní kó dáa nítorí pé o fẹ́ impress èèyàn. Ṣé you understand? Ngbà tí wọ́n ra mọ́tò 18 million fẹ́nu ṣò ṣáà bá yọ ẹni kí wá ṣe show pé ẹ kìíní kan. No, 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 no. Ngbà tó kọ́lé alájà méjì fún ẹni kí n jáde, no, no, for your own son. Ìgbà téèyàn kì í ṣe ṣẹpẹtẹrì, ṣẹpẹtẹrì olórí burúkú olè, ṣẹpẹtẹrì Gistlover. Come, ẹ wá, ẹ jẹ́ kí n fi nǹkan kan hàn yín. Yẹn kó lórí case. So bàbá jígbọ́ ti Jésù, àwọn nǹkan tí mo avoid ni àwọn rádàdà tẹ́ jẹ́ kó máa sọ̀rọ̀ sí lady tó kú yẹn. Àwọn nǹkan tí mo avoid nìyẹn. Ó dẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, oníkálukú á jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Bàbá, mi ò bú yín o, mo envy yín, mo envy age yín, mo envy age yín bàbá. Kọ́lọ́n kó bá a lọ́rọ̀ ẹ̀mí yín, kọ́lọ́n gbà fáwa náà. Èmi ò bú yín, but èmi lóyà gan bàbá, mo lóyà gan, mo lóyà gan. So many things tó yẹ kéèyàn wá sọ sí tẹ̀yìn onísọ̀yàn apámọ́ra. Wọ́n ní tára ilé ẹni bá ń jẹ kí lórúkọ ẹ̀ àbọ̀nà yín sọ fún wọ́n ní téèyàn bá ṣá ọmọ ẹni oníṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ sọ́ọ̀lì, kéèyàn kílẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíì, torí tọmọ ẹlòmíì yẹn bá bẹ̀rẹ̀ sí ní jó, wọ́n bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ fún ọmọ ẹlòmíì ni, wọn ò ní pàtẹ́wọ́ fún yín. So lady tó kú yẹn, nobody is above mistake. Gba ẹnu mi látọ̀ pé ẹ ṣe mistake bàbá mi tó bẹ́ẹ̀ pé ẹ ṣe mistake, because èèyàn ni yín. I don't expect you to be 100% perfect. Gbémi náà ṣe wà yìí, mi ò perfect. Àìmọye nǹkan tí máa ń ṣe tí kò right. Àwọn olólùfẹ́ mi kàn ń gbà mí ni, wọ́n ti gba kámú lórí ọ̀rọ̀ mi pọ̀. Tó bá jẹ́ pé lórí pé ìjọba ọ̀run sà, level wa ti jù yẹn lọ, frustration wà lẹ́sà. Èèyàn kan ò lè fìjọba ọ̀run kó wa lọ́bẹ̀ jẹ́ sà. Everybody gan bá pọ̀ jù ní inú ìjọba ọ̀run, òru amúbẹ̀. So ẹ sà, ẹ jẹ́ kọ́ ló ń decide, let God decide. Kọ́ ló ń fìwọ́ oníkálukú kó fi dá lẹ́jọ́. Ó ti yé yín sà, because èmi ò rí Christian kankan tó condemn the likes of Esabod, àwọn tó ń ṣe orí burúkú, tó ń ṣe fracas, tó ń ṣẹ̀sìn. No Christian, no Muslim come to advise.